Yẹn mufti, ìwà ẹ̀gọ́ ní náà. Wọ́n yẹn mufti, wọ́n ní kọ̀mọ́ kéwú sókì jìbá, wọ́n ní kọ̀mọ́ kéwú, wọ́n sì ní mufti lọrin ni. Ẹgbọ́ kí ní kàtàkọ́ ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ mufti òun náà ni ẹni ọba wu ọba tó bá ti yàn náà mufti. Èyí tó wu ọba lọrin lọ́yàn kó sí tẹ̀lé sí wọn. Pé nọ́mbà 2 ni pé ní ìgbà wọn kọ́ yẹn mufti náà láwọn ilẹ̀ Lárúbáwá àti ilẹ̀ Islam, mufti ìgbà wọn kò ní certificate o, kò ní certificate. Ó lọ kí olódò àwọn àfáà, kì í ṣe pé bóyá ó lọ jamia àbò ní ó ti di professor, di doctor, pé ń máa gbégbá ṣe gbà tí ara mufti gbà yẹn, gbogbo ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni wọ́n wà lọ́dọ̀ wọn. Síbẹ̀ àwọn náà tó tẹ̀sẹ̀ lómi o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ìmọ̀ gbogbo ìmọ̀ wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lónìí tí mo sọ ìkó sí ẹni kankan tó lè sọ gbogbo ìmọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n ti sọ di academic knowledge, wọ́n ti pín. Tẹ́ bá ráfà tó bá ní sẹ̀ríà lòún ṣe, ẹ̀ẹ́dẹ̀ rí tó bá ti di bí ọ̀rọ̀ Quran, yóò ní àwọn òṣè Quran, ó sì ṣe sẹ̀ríà. Ọkọ rẹ̀ ní kó kálukú wa kó kéèsà rẹ̀, má kọlu Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ kíyèsí tí ń bẹ láàrin àtọ́lọ́run, ẹ yí ọkàn yín wò sọ́lọ́n gbé bẹ̀. Àwọn mọ̀lẹ́bí wa kan tá a jọ gba àwẹ̀, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn, wọn àmọ́ pàwọn ní gba ìmí mọ̀lẹ́bí dáadáa dẹni. Ọlọ́run kádàrá kéèyàn méjì kọlọ̀bọ́lọ̀ lẹ́ẹ̀kan náà, kò sẹ́ni tó rò tí ẹnìkan kan ò lè rò pé àwọn èyí àníjọba àwẹ̀ mí àtijọba àwẹ̀ yìí. Ọlọ́run foríjì wọn. Wọ́n ń sòkú wọn, àwọn èèyàn sì ń dárò wọn lọ́wọ́. Ntọ́ ga jù ní pé kọ́lọ́run fi àwọn onítọ̀ sálìjánà. Ṣùgbọ́n ẹ̀kọ́ táwà níbẹ̀ fún wa òun náà ni wípé ìjọ tó bá lọ, Ọlọ́run ọkọ rí sí. Ó lè mú wa àtayà rẹ lọ, ó lè mú wa àtọmọ rẹ lọ, ó lè mú 100 èèyàn lọ lẹ́ẹ̀kan náà, ó lè má sick. Bẹ̀rù Ọlọ́run lọ́wọ́ wa. Táwọn tọ̀hún tí wọ́n bá gbààwẹ̀ Ramadan, àwọn agọ́bà ń dárò pé lẹ́yìn ìsẹ́lọ́hùn náà lọ́bọ́lọ́ wọn ò gbà yìí tí ń bọ̀ kìí sórí igbó kọ́lọ́ sáà ti fi ẹ́ sálìjánà. Àwọn wọn máa bá wa dárò báyìí wípé Ọlọ́run, àwọn ọmọ ìyàwó ọmọdé tá a wáyìí, dákùnjá náà tètè wà bí kí wọ́n máa gbádùn bí tá a ti gbádùn. Gbádùn wo lọ́rọ̀ orí láyé? Bẹ̀rù Ọlọ́run làwọn kọ́ tó kálukú wa gbọ́dọ̀ sọ, torí ó kú àwa àti sí ọwọ́ wa níbi tá a ti lo ìgbésí ayé tọ́pọ̀ ju torí ilé ayé lọ. Àwa àti tá a bá ṣe lásán ló mú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ ìṣọ̀kan, ẹ kíyèsí ìṣọ̀kan láàrin mùsùlùmí. Ìṣọ̀kan ó ń fẹ́ nǹkan mẹ́ta lọ́dọ̀ wa, ṣùgbọ́n ṣọ̀kan gangan nǹkan mẹ́ta wọ́n ń pè bẹ́ẹ̀. Ìṣọ̀kan nǹkan mẹ́ta wọ́n ń pè bẹ́ẹ̀. Ìpìlẹ̀ ìṣọ̀kan iná ní ká fẹ́ràn ara wa, torí ẹtú dànù ẹni àjọ fẹ́ ra wa àlè jọ sí ẹyọ kan. Ìfẹ́ òní àìjọ nífa ara ẹni òní jẹ́ àjọ gbé pọ̀. Ọba ìṣọ̀kan òní kí ìfẹ́ wà lọ́kàn òǹkàlùkù. Ẹja fẹ́ràn ara wa. Ìfẹ́ dẹ̀ rí sẹ́nu pé ó ní ṣe kápẹ́fẹ́ bá ní nínú ṣe rẹ̀ ní pé kì í rásì sí ara wọn. Ẹni ọba fẹ́ràn tó ṣàṣejù bẹ́ẹ̀ lọ yóò dàbí ẹni pé ó ṣe àṣìṣe. Ìdí abá ti lè sẹ́ra wa, tá a bá ti lè wáyé mọ́, tá a ṣe tá a ti kó ń bẹ́ẹ̀, tá a ti dáríjìra wa, àdúgbò adú apá ìfẹ́ nù ẹ̀dúgbò ẹ̀mọ́. Gbogbo ẹnikẹ́ni tí ọba yìí ṣe fẹ́ràn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, ó gbàgbé pé Ọlọ́run ọgbà kó ń gbàgbọ́, Ọlọ́run ti pa ìmánì tiẹ̀ náà. Bó o ṣe dúnbù fẹ́ lọ́lọ́run náà ti bọ́ yanjú ìmánì rẹ̀ láyé. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí pé kò sì fẹ́ lọ́kàn rẹ̀, kò lè sí ìmánì lọ́kàn. Àkọ́kọ́ ọba ìṣọ̀kanu ìfẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìjọgbọ́ra ẹni yé. Mo lè gbọ́ yé pé n tẹ́mi gbọ́ yé ọ̀rọ̀ yìí bí mo ṣe gbọ́ yé rẹ̀, ó wá yàtọ̀ sí tí wọ́n gbọ́ yé. Ìjọgbọ́ra ẹni yé nu ìwọ mú tí wọ́n gbọ́ yé lò ó, èmi náà lò tí wọ́n gbọ́ yé. Mo sọ pé ọba tí ó bà lọ́wọ́ wa, ọkàn wa ní ọjọ́ wò, òun ni ó sì dájọ́ ta lọ right nínú ọlá ńlá rẹ̀. Ó lé ní èmi right, ìwọ náà right, ọkàn ní owó. Ìtọ́ fi pé ànábì sọ fún àwọn sàhábà méjì tí wọ́n pín sí méjì látara pé ẹnìkan kan gbọ́dọ̀ kírun làásàrì àyàfi lọ́dọ̀ àwọn Banu Qurayza. Àwọn kan kí lójú ọ̀nà, àwọn kan ní ibi ànábì tí ní ká kí láti kí. Wọ́n á rojọ́ lọ́dọ̀ ànábì, ànábì ní gbogbo yà ní ẹ̀yẹ dà, bó jẹ́ pé iṣẹ́ yín yàtọ̀, àmọ́ àníyàn yín dà, ẹ̀mí ìdìlẹ̀ right. Nǹkan wọ́n ọ̀nà tí wọ́n gbà ṣe nǹkan tí wọ́n ṣe ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tí ń tọ́ka sí pé ìfẹ́ a lè fi gbé ìyapa ẹnu àti understanding ti mẹ́lọ́dọ̀ láàrin wa pẹ̀lú kí ni àjọgbọ́ra wáyé. Àmọ́ fẹ́ láti bẹ̀rẹ̀.
Lẹ́yìn náà, at-tafahum, nabda'u al-wa'da bil-hubb at-tahab, kájọ fẹ́ràn ara wa. Èmi ò fẹ́ràn wọn náà fẹ́ràn tẹ́mi bá fẹ́ràn ẹ, kí wọn náà fẹ́ràn. Tabadul al-hubb. Ẹ̀kejì, at-tafahum, kí lọ gbọ́yé? Ìtọ́ gbọ́yé ìtẹ́mi náà gbọ́yé rè. Ah, ok, tafahum rè wọ́n lò bó ṣe gbọ́yé, èmi náà lò láyé affect kí ló ìfẹ́. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ńpẹ̀ ní ṣọ̀kan ọ̀nà at-ta'awun, kájọ ṣe nǹkan kan náà. A lè jọ ṣe nǹkan kan náà lánàá ta'awana máa ó ṣe tiẹ̀ ṣe tèmi ndó lè bi ṣẹ̀dá tí ìfẹ́ ọba bí ìjọgbọ́ra yìí yé ò lè bí, torí pé láì sí òkúta méjì, ẹyọ kan òkúta ò lè járò. Mẹ́tẹ̀ẹ̀ta ní oṣù kí ni ó pè é. Ilẹ̀ káàrọ̀ òjèrè lónìí, a ní bùkátà sí ìṣọ̀kan. Ètò ẹ̀pẹ́ ẹ̀mí àti àlejò bẹ̀rẹ̀ pẹ̀lú kájọ fẹ́ràn ara wa, ká má kórìíra wa. Ìkejì, kájọ gbọ́ra wáyé, ń tọ́ máa yá mi gbọ́ yé rè máa mú tiẹ̀, ìtẹ́mi náà gbọ́ yé rè. Ẹ̀kẹta, kájọ jókòó, ìjókòó jọ sí, kájọ sí nǹkan kan náà. Àmọ́ ìjẹ́ ẹyọ kan wa, ìṣọ̀kan wa, ó ń fẹ́ nǹkan mẹ́ta lọ́wọ́ èmi, ìwọ, ẹnìkọ̀ọ̀kan, àfáà wa, ọmọ kí wa, ìmáàmù wa, làdáni wa, ọmọlẹ́yìn rẹ̀, gbogbo wa, a ní ìdí nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ká gbà wípé ìṣọ̀kan ọ̀ràn yẹn ni, ká gbàgbọ́ tọ́ra sí Ọlọ́run, wa'tasimu bihablillahi jami'an. Islam tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀sẹ̀lẹ̀ ẹ̀yìn ẹkúra yín jọ kẹ́ wá fi ẹnu pò sí wa'tasimu bihablillahi jami'an, ẹ̀ṣọ̀kan, ẹjọ́ kan, àṣẹ Ọlọ́run kì í ṣe tá àfi ṣeré. Káwá gbà láṣẹ ọ̀ràn yẹn ní fún ìgbàjẹ́ pàṣẹ Ọlọ́run. A gbọ́dọ̀ takò ayà yìí. Ẹjọ́ bá takò ayà yìí, ó takò àṣẹ Ọlọ́run ọba àdìkọ́lá. Inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun. Ẹ̀dẹ̀ fẹ́ jagun sójú ọ̀nà Ọlọ́run, tẹ́fẹ́ gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn àwọn tẹ́jọ́ ń ṣe kẹ́kẹ́ náà táwọn dà ìgẹ́ bí Ọlọ́run ló fẹ́ o, bí ilé tí a mọ tó lẹ̀pọ̀ mọ́ra wọn tí ó sáyé ihò mẹ́. Ọlọ́run wala tatafarraqu fi din, níbi ọ̀rọ̀ ẹ̀sìn àìgbọ́dọ̀ fán ẹ̀sìn ọgbọ́dọ̀ fún yín káàkiri wá má wájà pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ẹ̀fi ní ṣọ̀kan. Kabura ala al-mushrikina ma tad'una, ọ̀dà ń táwọn kèfèrí ń pè yìí sí, wọn ní fẹ́ràn kẹ́ jẹ́ ọ̀kan. Wọ́n yìí bí ummatukum ummatan wahida, ìjọ ìsìrì, ìjọ ànábì mùsùlùmí ẹ̀yọ̀ kan náà ní. Wa ana rabbukum, èmi ọlọ́ ẹ̀yọ̀ kan náà ní ọba gbogbo yìí. Fattakun, nígbà yà mí fa'budun, ẹgbẹ̀rún mi, ẹ̀sìn mi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní mẹ́ sádà sádà náà, ẹ bá dá tí èyàtọ̀, ó lọ́wọ́ ọ̀ṣọ̀kan, wọ́n ṣètò lọ́tọ̀ ní yóò sì dáwà lórí jáde náà. Man arada bi buhati aljanna, ẹ bá fẹ́ kọ́lá wọ́n fi sáà janna wà yuza'za'a anin nar, ó sì fẹ́ Ànábì sọ náà, ọ̀fẹ́ kan mú ọjìnà sí náà, wal yazim jama'a, yá máa wà pẹ̀lú jama, má yà pa sí jama. Inú àgbà mi Ànábì nípa innahu man faraqa al-jama'ata kayda sibr, ẹ tó bá yapa sí ìṣọ̀kan mùsùlùmí, jama mùsùlùmí, àkójọpọ̀ mùsùlùmí tí ó ju àtàpàkù kan lọ, faqad khala'a ribqata al-islam min unkihi, irú ẹni bẹ́ẹ̀ ti yọ okùn Islam kó lọ́rùn ẹ̀, ó ti di kèfèrí. Inú àgbà mi fa innahu yamutu mitatan jahiliya, ó kú ikú aláìmọ̀ kàtí ọmọ kàtí pẹ̀lú Islam. Àkọ́kọ́ tó ń fẹ́ lọ́dọ̀ àti ẹnu ìṣọ̀kan, agbọ́dọ̀ gbàpọ̀ ọ̀ràn yẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, wa an nuhibba an naj'ala hadhihi al-wa'da fi iradatina, ká lérò ẹ̀, ká fẹ́ràn ká ṣọ̀kan. Èèyàn lè ní máa nípa nǹkan, àmọ́ kí ìfẹ́ ó bàjẹ́. Ànábì ní wala la tadkhulul jannata hatta tu'minu, ẹ̀ lè wà lìjánà àgbà tẹ́ bá tó gbàgbọ́, wala tu'minu, ìgbàgbọ́ kan ò sí lè dúró hatta tahabu, tí kìíní kejì yóò fi jọ máa fẹ́ràn ara wọn. Bẹ́ẹ̀ bá ní máa ní wà àwa wẹ̀ wà fẹ́ràn ara yín, kò sí máa ní Ọlọ́run tó bá yín bá ní yín jẹ. Tí ń tọ́ka sí pé àìfẹ́ràn ara ẹni àmì àìní máa nì ní. Ẹlẹ́ẹ̀kẹta, wal amalu min ajli al-wahda, wọ́n ń fẹ́ al-utuwatu al-amaliyya, kémi àti ẹ ká take action, ìgbìyànjú tá a bá lè ṣe tí ṣọ̀kan òfin jẹ́ sí pé mo gbàgbọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ láìkẹ́ ẹ̀ bẹ̀tì ìgbésẹ̀ wo ló gbé tí ṣọ̀kan fún wa? Kí wá ní ìgbésẹ̀ ìṣọ̀kan? Ẹ̀yìn wa, ìṣọ̀kan oríṣi mẹ́ta ló wà. Ìṣọ̀kan kẹ́kẹ́ ń bẹ gẹ́gẹ́ pé ń gara lọ́n wí, ó ní ìpìlẹ̀ wa. Irú ìṣọ̀kan tá a rí lójú ayé ànábì àti irú ìṣọ̀kan tá a rí lójú ayé àwọn àlééfà mẹ́rin Tánàbì ní àwọn mẹ́rin yẹn o, guided caliph ni wọ́n, al-khulafahu rashidun, àwọn èèyàn Ọlọ́run guide wọn. Kílódé láàrin àwọn méjèèjì, ìgbà Ànábì ń darí wa àti ìgbà mẹ́rẹ̀ẹ̀rin ń darí wa, à ń jàǹfààní ẹwà mẹ́ta tí ń bẹ lára àlùmọ̀ tọ́lọ̀ wọn bá fẹ́ràn tó fi fẹ́ràn wa. Ẹwà aláwọ̀kọ́ òun náà ni ẹwà ìdìrọ̀mọ́ okùn Ọlọ́run, ìgbọ́rànsọ́lọ́run àtànábì tọ́ránṣẹ́. Òun ló kó wọn jọ, ọ̀rọ̀ Ọlọ́run, àlàyé ànábì ló kó wọn jọ. Yẹn ni pé ìṣọ̀kan àgbà yẹn, ìṣọ̀kan manhaj ni, ìṣọ̀kan àgbọ́yé ni, pé ní tí ẹjọ́ gbọ́yé ló kó wọn jọ, àbí ìṣọ̀kan àkọ́kọ́ nù. Ẹwà àkọ́kọ́ tí mẹ́fún ṣọ̀kan tó ti jẹ́ pilẹ̀. Ẹwà ẹlẹ́ẹ̀kejì wọn náà ni wahdatul qiyada. Ọlọ́run dò pé àwọn mùsùlùmí wọn à pín olórí, ẹnì kápẹ́rẹ́ náà lólórí wọn tani? Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹgbọ́n mi, Muhammadu Rasulullah, ẹnì kápẹ́rẹ́ náà lólórí wọn, àfa àwọn lórí wọn wọn kò sí méjì. Ọwọ́ ajá kan náà jẹ́jọ kan nígbà tí àfa ọ̀pọ̀, ilé àwọn àfa bá ti pọ̀ lẹ́ẹ̀tì rí ọmọ tí ó náà tọ̀ pọ̀, wọ́n àtakora wọn. Àfa yìí kò ní lọ bí yìí lọ, yìí náà ní lọ bí yìí lọ, bẹ́ẹ̀ náà ní tí wọ́n máa wọ́n kọ́ àwọn ọmọlẹ́yìn, àwọn ọmọlẹ́yìn bá ti wá pàdé ara wọn, máa takora wọn. Ṣùgbọ́n ọmọlẹ́yìn wọn ló fẹ́ takora wọn lójú ayé aṣíwájú ẹ̀dá Ànábì sallallahu alaihi wasallam? Orí ọ̀fẹ́ Ọlọ́run tó lọ́kọ́ ṣe fún wa ni pé n tí a tẹ̀lé tá a gbàgbọ́ nú ẹ̀, ìgbà yà àti màrí Sálàfí, Sunni, Islam ẹyọ kan tí ò láwòrán, adarí ẹyọ kan tí wọ́n pè méjì. Ẹwà kẹta ó ní jàmáà mùsùlùmí náà ìrìkan náà gbogbo máa lọ. Tẹ́ ẹ bá ti wá rí ẹnìkan tó tako majority, ìmọ̀ yakuna munafiqan, ó lè jẹ́ mùnàfíkì, tàbí kẹ́ ẹ̀ tó fún lókọ mẹ́rin pé ó burú àbọ̀fẹ́ tó ó kọ mọ̀nàfíkì, pé ó burú tó kọ mọ̀nàfíkì lọ, àbọ̀fẹ́ tó kọ mọ̀nàfíkì. Kò sóní tọ̀hún yóò sórí burúkú nítorí pé ó yapa sí ìlànà tọ́lọ́hun ọba fẹ́. Kí ìlànà tọ́lọ́hun fẹ́? Kí àgbọ́yé yìí jẹ́ kan, kó lóyìn yìí jẹ́ kan, kí ẹ̀yin náà wá lè jẹ́ kan. Àwọn aráwòrán tí mo wíwu pé nínú ìgbésí ayé history Islam àti lójú ayé ànábì, lẹ́yìn náà lójú ayé àwọn àlééfà mẹ́rẹ̀ rẹ̀ lànàbì jẹ́ sọ pé ẹ kọ́ sí ní tí bá sọ fún ní kẹ́ẹ̀tẹ̀lé kẹ́ẹ̀tẹ̀lé láwọn àlééfà tí wọ́n mọ̀nà tá a tọ́ sọ́nà tá a gá ìdí wọn, àdìsí ànábì ni fa'alaykum bi sunnati. Tẹ́ bá ti ní tí nǹkan dàrú, ẹ yá padà tí ara àwọn méjèèjì, period méjèèjì, period prophet àti period 30 years after prophet, wọ́n náà ní period Abubakar, Umar, Usman, Ali. Period méjèèjì yẹn, period yẹn reference ni, evidence ni, ó ṣe é dá àwọn èèyàn padà fún. Kò sí period kankan nínú ìgbésí ayé mùsùlùmí tí a yóò fi parẹ́ tó dàbí méjèèjì. Ànábì lọ sọ pé ó ní 30 ọdún ní àsìkò àwọn àlééfà tá a fi mọ̀nà lẹ́yìn mi. So this is the beautiful and the modern Muslim unity. Tàbá ń wá reference, tàbá ń wá àpèjúwe, ẹgbọ́n mi ló sìn àpèjúwe ni. Oye yín náà, ìran aláwọ̀kọ́ nù, that is the beautiful, the most beautiful. Ìtọ́ ìwé ìlọ́lọ́run dẹ̀ nìyẹn, tọ́lọ́ fẹ́ nìyẹn. Náà kí ẹlẹ́ẹ̀kejì, a tó lè rí wádà mi tó yin jẹ, a lè rí wádà mi tó ṣe kéde tó yin jẹ, wọn náà ni wahdatul qiyada. Káàjọ kan látara pé lórí kan náà ní darí wa àní mi, àmá wa ibi tó ti lè yin jẹ sẹ́pẹ̀ mẹ́ta ni: mọ́nájú wa kọjá ẹyọ kan, olórí wa kọjá ẹyọ kan, jàmáà mùsùlùmí náà kó lè jẹ́ ẹyọ kan, àbí? Ṣùgbọ́n àwa jàmáà mùsùlùmí ó jẹ́ ẹyọ kan, kí ló dé? Àgbọ́yé wọn jẹ́ ẹyọ kan, bẹ̀ta ní leadership tẹnu rẹ̀ káwa tó lè sọ wípé gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ́n, ọ̀rọ̀ yìí pín sí mẹ́ta bí ó pé mẹ́jọ, ó pé mẹ́sàn-án, ẹyọ kan mú mẹ́ wọn gbọ́dọ̀ rẹ lómi, ẹyọ kan ní kí gbogbo yẹn tẹ̀lé. So a ní leader bá tó ní capable to do that thing that ó lè unite ìmọ̀fà ayé mu wa, àgbọ́yé wa, ó lè unite ìmọ̀ràn tí wọ́n jọ fílẹ̀ táàmù ẹni tí ó apply rẹ̀, òun lè mú tó lè ìtẹ́lẹ̀ olóore tó lẹ́mi. Èmi súnfí lè mú mọ̀ràn wá tó yàtọ̀ sí èmi súnní, èmi súnní lè mú mọ̀ràn wá tó yàtọ̀ sí èmi súnfí. Táwa ni wọ́n sọ pé ìmọ̀ràn tẹ́jọ́ wáyé ta ni wọ́n unite àbáwá ní olórí tọ́lọ̀ wọn bá ṣe fún wa sẹ́rú olórí báwọn ọ̀sán máa jẹjọba. Ó ní àlùmọ̀ bẹ́ńtẹ́ lẹ́yìn 53 years of the prophecy àti caliph, guided caliphs. Lẹ́yìn pé Muhammad darí wa fún 23 years tó fi jíṣẹ́ ọlọ́, àwọn àlééfà mẹ́rin darí wa fún 30 ọdún, ó jẹ́ 53 years. Lẹ́yìn ẹ̀, ẹgbẹ̀rún ó lé ọdún yòókù tálíwúmọ̀ ló láyé títí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Ààrẹ ìtọ́ dàbí 53, ṣùgbọ́n àlùwùmọ̀ sì lo more than 1,200 years lẹ́yìn 53 yẹn, àbí about 1,200 years tá a fi manage leadership. Ìyẹn ni ọ̀jẹ̀ kíkẹ́ fèrè orí kẹ̀kẹ́ sí. Lẹ́yìn ọdún táwa ní leadership mọ́, gbogbo Muslim world pátá, èèbó amúnisìn ìsáyédà Britain olóburú jù, tàbí France, tàbí America, tàbí Italy, wọ́n wá pín Muslim world mọ́wọ́, wọ́n fọ́, wọ́n kọ́ ọmọ ogun lọ, wọ́n pa ẹni tí wọ́n pa, thousands of Muslim ulama, Muslim scholars. Orí wọn ni ó òun ni France gé, ó gé eré àwọn àfáà nígbà tó lọ Algeria. France ẹgbẹ̀lẹ́gbẹ̀ orí àwọn àfáà ó wà ń bẹ ní museum kan tí mo ṣe sọ̀rọ̀, orí gbígbẹ tó ti gé láti ìgbà tó kó Algeria lẹ́rú, ọ̀dẹ̀ tó fi ń proud bí mo ṣe sọ̀rọ̀ pé bàtà lọ kún ẹlẹ́rú ni wọ́n mọ tí wọ́n pè ní colonization. Colonization lọ bá gbogbo kẹjẹ tán, gbogbo ibi tí àwọn tó ṣáájú wa bá ṣẹ́dé, àwọn ìbò amúnisìn wa bàjẹ́. Ìgbà yẹn ni Christianity wa wọ àárín wa, ló kó ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà yẹn ni wọ́n pàṣẹ rí ààrẹ táàgùn tí ẹ̀ mọ́ tí wọ́n pè bẹ́ẹ̀ mọ́. Ìgbà yẹn lọ̀rọ̀ wá dàrú. Ìgbà yẹn ni Sokoto Caliph lẹ́nu rẹ̀ òmúlẹ̀ mọ́, wọ́n fi democracy rọ́pò ẹ̀. Gbogbo Muslim world wọ́n lọ, Italy hijack Libya, Britain hijack Egypt, Britain hijack Palestine, ó balẹ̀ wọn, ó fi lé Israel lọ́wọ́. Ẹgbọ́n mi sìn, Saudi Arabia nìkan ni wọ́n hijack, Saudi Arabia nìkan ni wọ́n colonize. Dé Nigeria, all 56 or 57 Muslim countries in the world ó wà colonized, àfi Saudi Arabia nìkan. Wọ́n kàn tírètì wọn láti ta ni wọ́n colonize ẹ̀. Ìyẹn ní sẹ̀rí àbíkú bẹ́ẹ̀. Gbàtí ẹ̀ tí wá ṣẹlẹ̀, kí ló bí tó fi ṣẹlẹ̀? Nítorí pé a ní the first genuine Islamic unity iná ni unity on kini manhaj, unity on leadership and the unity of Muslim jama. Yẹn pé gbogbo wa tábà fi lè ní unity lórí àgbọ́yé manhaj, tó pé àgbọ́yé Islam wa ẹyọ kan náà nípa post kan náà lọ́kọ́ wa, a sì ní àgbọ́yé àwọn leader ẹyọ kan náà ni wọ́n, ibì kan náà gbogbo wọn máa ń lọ. Automatically àwọn ọmọlẹ́yìn náà ó sì kí ni àwà lẹ́yọ kan, àwà rí àní irú beautiful báyẹn mọ́, better maintain leadership. Ó yẹ lẹ́sìn, ó unite wa, tí ṣe Islamic Khilafa, òun unite wa fún more than 1,000 àbí about 1,200 years. Òun yẹn lọ parí ní 19, wọ́n kéde ni o, ó ti parí ní 18 nǹkan kan bí 1890 àbí 1880, ṣùgbọ́n wọ́n á kéde rẹ̀ pé ó ti tán o, torí Turkey ló darí gbogbo Muslim world o, ló darí wa kẹ́yìn. Wọ́n á kéde ní 19 March 1924, inú oṣù March 1924, wọ́n á kéde pé kò sí ṣọ̀kan mùsùlùmí máa wò lágbàáyé o, wọ́n kálukú wọ́n fọ́n o. Ìgbà ní European Union wọ́n darí wa, àti United States of kini o, America, àti France, àná darí ayé báyìí pẹ̀lú Russia. Russia ní àwọn ìlú Islam kan tó kó lẹ́rú. Britain ló kó wa lẹ́rú jù, Britain ló kó ọ̀pọ̀lọpọ̀ Muslim country lẹ́rú jù. Nigeria ní o, Egypt ní o, Egypt tóbi tó, Pakistan ní o, gbogbo Muslim olópọ̀ jù. Lẹ́yìn náà ní France, ẹ̀hànà ní France náà, òun náà kó alẹ́rú rẹ́rẹ́rẹ́, olókó Algeria lẹ́rú France, olókó Tunisia lẹ́rú, olókó Niger, àbí Niger náà kọ́ ni ọpọlọ rẹ̀ gbogbo bá sì kò lẹ́rú, gbogbo àwọn akónilẹ́rú wọ́n kọ́ pa sẹ̀ríà rẹ̀ ńbẹ̀, wọ́n dẹ̀ pa Islamic system of government, wọ́n parí ká pa sẹ̀ríà rẹ̀, wọ́n á pè èdè lágbára rẹ̀, wọ́n á fi èdè wọn rọ́pò. Now ìyẹn ti wá ṣẹlẹ̀ lọ́dọ̀ tí a náà, but àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá wọ́n maintain pòrò tí àwọn bàbá wọn ti là. Kí ni pòrò yẹn? Àwọn ilẹ̀ káàró òjíire kò sí jihad rí. Ẹni tí ó bá sì ní akidatul jihad, akidatul jihad, kò lè lọ́mọ ogun. Ẹni tí ó bá lọ́mọ ogun kò lè láàfin, kò lè níjọba. Ẹni tí ó bá níjọba kò lè darí àwọn èèyàn. Ẹni ó bá níjọba ni ó máa bá darí àwọn èèyàn. Ilẹ̀ káàró òjíire ọ̀sá àfà tó kéwé débi jihad rí, ọ̀dẹ̀ sí àfà tó ṣe jihad rí, torí pé ní ọjọ́ tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ darí ara yín, ó di dandan kí opposition wà against that free leadership, free Islamic leadership. Kí sọ pé a fẹ́ báyàn jà o, akàfẹ́ sọ pé wà wà náà ó mọ̀ làwa náà o, a lè máa tẹ̀lé òfin yìí o, a sì lè máa tẹ̀lé adarí yìí o, a lè máa tẹ̀lé ètò yìí o, ẹ̀yin ò lè gbọ́ wa yé o, apá afẹ́ dá wà ká lè máa darí ara wa. Ìjọ tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ rí opposition tó jẹ́ pé kò ní fi yín lọ́rùn lẹ́kẹ̀ẹ́ dá wà, yóò fẹ́ jẹ gàba lé lórí. Lọ́lọ́run ọba fi ṣòfin jihad láti protect ara ẹ̀kọ́ destination náà naturally bọ́lá ti dálé ayé yàtọ̀ sí ẹyọ tẹ̀sí mbẹ́, kò sí nation náà tí èsì jihad. Ó kọ́ ti tàwa là ń pè ní jihad ni. Ẹlẹ́kọ̀ọ́ ló mọ ogun àbí ó sì ní nǹkan jagun àbí Christian ní ọmọ ogun ó sì ní lórí colonize wa àbí kò sí nation náà, kò sí ìlú náà tí èlé tí tàwa náà ń pè ní jihad. Jihad ni pé ẹ ṣiṣẹ́ báwo lẹ̀sìn ó ṣe máa lọ. Tó wáyé pé gbàtẹ́sì wọn lọ àwọn kan ọ̀hún àfẹ́kọ́ lọ fẹ́ dá dúró ẹ̀ tó kojú àwọn náà, but ká struggle láti tànká àti ká tó struggle láti protect ntí exist, á protect ẹ̀sìn wa, jihad ni.
A protect àgbọ́yé rẹ̀ ni mo ní o. A fẹ́ protect ntọ́lọ́hun tára bí wé, jihad ni. Àwọn fẹ́ protect ẹni tí ń tẹ̀lé ntọ́lọ́hun wé tí ṣe mùsùlùmí, jihad ni. A fẹ́ spread ẹ̀, jihad ni. Ó ṣe nìsín, jihad yẹn lọ́wọ́ gbọ́dọ̀ yọ ọmọ ogun, kì í sọ ọmọ ogun nìkan ni a fi protect ẹ̀. Gbogbo tó bá fi lè protect ẹ̀ pẹ̀lú pé ẹ̀sìn wa sọ pé a gbọ́dọ̀ force èèyàn ṣẹ̀sìn o. Kẹ́ni kan mọ́rùn-ún tẹ́ pè ní jihad tó àbá gbé sí wọ́n gbọ́dọ̀ ọmọ jihad, wọ́n sọ pé jihad pé ká lọ máa pa Christian, ká lọ máa pẹ̀lẹ́ bọ̀ ń bọ̀ bá pa ọlọ́pàá ní àpò ìṣẹ́sìn bọ̀ àbí òtí ẹ̀pọ̀ force ẹ̀ pé gbọ́dọ̀ ọgbọ́dọ̀ sí Islam ní lọ́pọ̀ kí òun gbẹ̀jú láìsí sọ́lọ́ ni wọ́n kí ìwọ ní kí Ọlọ́run nígbà àgbà tàbá force wọn ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run nígbà kí lọ́wọ́ wí láìkìrọ̀ àfìdí àìfi tipátipá mú ní sẹ̀sẹ̀ jihad wọ òdì lẹ́bù ìtàwọn ẹ̀dẹ́wò. Ẹ̀yin kúrò ní Britain, ẹ bọ́ sí Nàìjíríà, ẹ pa olórí gbogbo mùsùlùmí Nàìjíríà ní March 28, 1903. Àtọ́jú lórí mùsùlùmí gbogbo Nàìjíríà, òun náà ni ààrọ ọmọdọ́mọ Usman ọmọ Fódíò tó jẹ́ àléfà ní Sokoto. Wọ́n pa ni, wọ́n dùbù rẹ̀, wọ́n àtàwọn mínísítà rẹ̀ wọ́n dù tó lóun fẹ́ sá kó sá lọ Sudan kó fi lọ rèé tún ara gbádìí. Òun ní wọn gbà láti gbó ìjọba tòun. Ẹ wá ẹ wọ́n ló tẹ́fọ̀, ẹ wá dúró tẹ́ lórí pé ẹ kó àwọn pásọ̀ yín lọ́wọ́, ẹ kó Christianity yín lọ́wọ́, ẹ kó colonization lọ́wọ́, ẹ kó Christianization lọ́wọ́, ẹ kó commercialization lọ́wọ́. That triple C ó ní problem yín pẹ̀lú wa. You want to colonize because you want to Christianize and you want to commercialize. Ẹ jẹ gàba lórí ọrọ̀ ajé wa, ẹ pẹ̀sìn wa rẹ́, ẹ tún wá jẹ gàba lórí ìlú wa. Èèbó kí ló ń wá ní ìlú aláwọ̀ dúdú? Ẹ ń tọ́ takùn wọn lọ́jọ́ lẹ́ tó ní ètò tí ò gba kẹ́lò ní ò jẹ gàba lórí lérí. Gbogbo ilẹ̀ Yorùbá yìí wọ́n jẹ gàba láàgán lórí. Nígbà wọn ti á jẹ gàba táwọn òsì bá a ṣe lè gbé rí wá àlọ́ kẹ́kọ̀ọ́ wọn Christianity ọ̀fọ̀n òsì bá a ṣe lè di Christian because ẹ tó bá ti rọ́wọ́ mú tó ní owó ọ̀nà owó ọ̀nà òwò tó lágbára tẹ́lẹ̀ níláárí àfikẹ́ ìgbéde rẹ̀ ẹ̀lẹ́ níláárí ẹ̀lẹ́ ríṣẹ́ àfikẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ rẹ̀, ó dára kó fi agbára tó ní kó fi fún ẹ̀ṣẹ̀ rẹ̀ ká láàrin àsìkò díẹ̀. Ntọ́fà tí gbogbo ẹ̀ fi dàrú nù. Níparí ọ̀rọ̀ mi, ẹ̀yin tẹ́ wá jẹ́ mùsùlùmí lónìí, especially ilẹ̀ Yorùbá, ọmọ Haúsá nítorí pé ó ti darí rí ìgbà tó èbòdé tó lóun recognize sultan khilafa Islamic system mọ́, wọn á kóra wọn jọ padà, wọn wá pákíní rẹ, wọn ò sì tó bí àti kojú ètò ìjọba tí èèbò ṣẹ̀ṣẹ̀ gbèdé. Wọn á gbé sábẹ́ ẹgbẹ́ kan, wọn kọ́ gbé sábẹ́ ẹgbẹ́ kan, wọ́n pè ní Jamaatu Nasrul Islam. Wọn á ní ọba tó jẹ́ president àwọn tẹ́lẹ̀ kéèbò tó mú president àti tó tiẹ̀ wá, oníkan máa darí ẹ̀. So níbẹ̀ yẹn wọ́n ní Islamic structure tó pé tó jẹ́ darí, wọ́n ní security, wọ́n ní sẹ̀ríà. Ó yé nìsín níbẹ̀ à ní security tó rà à kì í pèjì jihad ilẹ̀ Yorùbá, a sì ní sẹ̀ríà. Ibi ẹ ti lo sẹ̀ríà, ọba kan níwò lọ́kàn pàṣẹ pé ẹ máa lo sẹ̀ríà ẹgẹ́ nìsín. So kò sí Islamic army, kò sí Islamic court, kò sí gbogbo structure yẹn. Nígbà tí èbò sì dé tó gbé common law lẹ̀ sí ilẹ̀ káàró òjìrì, tó sì gbé customary law tàwọn oníṣẹ̀ṣe lẹ̀, ẹnì kan sọ̀rọ̀ nù wà tó ráà à ní orí tí ọlọ́rin sọ̀rọ̀ níbi ẹ ti ń ṣòfin. Orí tí ń lọ ọba, àwọn ẹlẹ́bọ ní kọ̀dọ̀ rẹ̀. Orí kejì tí ń lọ àwọn ọmọwé, àwọn kiri ní kọ̀dọ̀ rẹ̀. So wọ́n kó lórí ti Islam, ta ló lórí Islam? Lè máa mú ti fẹ́ra rẹ̀ sábẹ́ ọba. Ọba tó ẹgbẹ́ kò gbọ́dọ̀ má ro, kò gbọ́dọ̀ má ṣẹ̀bọ̀ kó tó lórí. Níbo ni wọ́n ti ń jẹ ọba náà tí ò ní ṣẹ̀bọ̀ kó tó lórí àpèrè? Yọ wọlé ilé dì, yọ wọ ilé ọ̀tọ̀, ìwọ wọlé ọ̀tọ̀. Wọn pa gbogbo ètò yẹn lẹ́wọ̀. Ọba kàkà lágídí wá nílùú Ìwó lọ́kàn sọ pé dandan Islam lòun ó ṣe, ọdẹ mú àfa ilé àlìkọ́ọ́dí ìmọ̀mọ́dò ni. Ṣùgbọ́n torí àfa ti mẹ́mẹ́ pé àlìkọ́ọ́dí, ìtumọ̀ àlìkọ́ọ́dí ní adájọ́ sẹ̀ríà láti ń pèlè náà ní ilé àlìkàálí di òní olónìí ní bàbá tí ń dájọ́ sẹ̀ríà. Ọba yẹn lọ́kàn lu agbára tiẹ̀ láfi gbúrò sẹ̀ríà ń bí sẹ̀ríà yẹn ẹ̀lẹ́ gbúrò rẹ̀ ilẹ̀ káàró òjìrì mọ́. Ibi ẹ bá ti gbúrò rẹ̀, ọba lọ́kàn lu agbára ìyẹn wá jẹ́ kí àìní structure leadership wa nílẹ̀ káàró òjìrì wọ́n dá wà láàmú bí mo ṣe ń sọ̀rọ̀. Òun làwọn èèyàn ń jà sí ní ìṣẹ̀ta wá ní olórí ilẹ̀ Yorùbá báyìí tó bàtà ti lólórí ní Sókótó tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sì jọ jókòó tì tá àti jọ fẹ́nu kò ẹgẹ́ nìsín. Nàìjíríà kan láwà, official language ẹyọ kan, constitution kan, system kan, àbí tó sultan ẹyọ kan náà ni ó wà tẹ́lẹ̀. So a sì máa maintain yẹn. Tá a bá wá ní olórí bíi náà, òun náà gbọ́dọ̀ tó tẹ̀lé ni tó lọ ṣáájú wa, àbí ó ṣáájú wa. Ẹnikẹ́ni tá a bá rí àárín bíi yóò tẹ̀lé ni bọ́lá ṣe fẹ́ tánà bí rẹ̀ ṣe fẹ́. So bàbá tá a bá fẹ́ kéde àwẹ̀, gbogbo àwọn àlámọ̀rí ẹ̀sìn alólórílẹ̀ Nàìjíríà. Tílẹ̀ Yorùbá náà bá fẹ́ ṣètò olórí, òun náà ní kí àwọn mọ́mú wa kan follow sultan, àwọn wúlàmá, ẹ̀yin àfà ẹ follow sultan, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ ẹ follow sultan. Lápèjú Muslim ó kó wájọ gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti máàmù, àwọn máàmù náà, àwọn náà kó ìmáàmù lásán jọ. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìmáàmù lásán lọ́wọ́ àkọsẹ́gbẹ́ mi bẹ̀tà agbára wọn ọ̀ká colonial master àti program ilẹ̀ Yorùbá, òun ló bí ẹgbẹ́. Agbára masalasi ọ̀ká colonial master, torí masalasi part kan nu Islamic structure ni, agbára Yorùbá ká. Ṣé masalasi ní education structure ni? Kò ní. Masalasi ò ní constitution, masalasi ò ní political program.
So bàtà unite wa lórí ọ̀sẹ̀ mọ́sáàsì ọ̀sẹ̀ mọ́sáàsì ibùn lórí alára àfọ́ òun lè kéwú. Ẹgbọ́n mi sìn nǹkan ìsìn wà nílẹ̀ yẹn ló bí ẹgbẹ́ Ahmadiyya lọ́kọ́ hàn, àwọn àrùdé, àwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí máa dé. Kí ló dé? Agbára tí ń tágbára àwọn àmọ́ ọ̀ká làwọn àjọ yẹn dìde sí, wọ́n sì rí ṣe abẹ́ẹ̀kọ́ ni wọ́n dá skul. Àwọn àjọ yìí ló dá skul àbí ṣé mọ́sáàsì lọ́dá alẹ́ sáwọn àyímọ̀ ni wọ́n dá skul lẹ̀. Kódà wọn rẹ́jísítà kọ wọn, wọ́n ẹ̀sẹ̀ lọ rẹ́jísítà rẹ̀ báyìí. Nígbà wọn lọ láìwé àwọn àwòsàrù díẹ̀ nàwárù àwárù làwọn àjọ tó dìde, wọ́n pọ̀, wọ́n dẹ̀ gbà wálẹ̀ lábala bí tẹ́ ti gbà wálẹ̀, wọ́n sì tiẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Tòdí àpò lọ́sọ pé nílẹ̀ káàró jẹ́ ẹgbọ́dọ̀ kọ̀ndẹ́ ìwé nìkankan tó kálukú ló ní ipa tiẹ̀ tí ń kó. Kò sí ẹnì kankan tó ń darí wa. Tẹ́ bá ní League of Imam kò darí ju kódà kò tó 10% iye masáàsì àti máàmù tó yẹ kó darí ìjẹ́pẹ̀ ní League of Imam. Bẹ́ẹ̀ náà Muslim náà agbára tiẹ̀ náà ka gbogbo wa. Tó tẹ́ bá ti wá rí Muslim, ẹkùn lọ́wọ́. Tẹ́ bá rí League of Imam tó wá dìde, ẹkùn lọ́wọ́. Tí nàkọ́ mi ò bá dìde, ẹkùn lọ́wọ́. Nasu àti try ẹgbọ́n mílíọ̀sì alùsùn náà try. Ẹ wá sọ́ra fún gbogbo nǹkan tí ó bá jẹ́ kí gbogbo àwọn ó pínyà. Ó yẹ owó tó pé gbogbo àjọba rẹ̀ kan náà, àjọsọ ọdún kan náà Sunday, ẹ̀rọ gbogbo ẹ̀ṣẹ̀ tán. Ẹni ọ̀sán kan tó sọdún ọmọ Monday kan sọ́wọ́ tó orí afẹ́fẹ́ ni wọ́n kálukú ṣe, wọ́n kàn ṣe tíọ́tíọ́. Kí ló dé? Nítorí pé àfi orí síbi orí, ìwọ ọ̀fẹ́ orí tẹ̀lé ọwá ní ìwọ kan máa tẹ̀lé wọn, tá ní ọ̀tẹ̀lé ọ? Tí Muslim bá ti gbé dé ìjẹ́ pé ṣọ̀kan ní ìsìn, tí Muslim bá ní pé jájọ ṣọ̀kan o, á tẹ̀lé ọ̀kọ́fà o, Muslim ọ̀kọ́fà wa o. Tí ní gọ̀ọ̀mù náà bá dé, gbogbo ẹja kún lọ́wọ́. Àwọn kan tọ́ bá union nǹkan kan oríṣi ìṣọ̀kan àwọn àmàmù náà tó wà, gbogbo ẹ bá ti dé ní ẹ máa kún lọ́wọ́. Wàtà àwọn ọ̀nà ìbéèrè wàtàkùwà àárí òrìjínà ìṣọ̀kan, òrìjínà ìṣọ̀kan kan mẹ́ta yóò pè pérépéré. Òun ló ṣẹlẹ̀ lójú ayé ànàbí àtàwọn àlìfà mẹ́rin. Àgbọ́yé kan náà, ìyẹn ni pé mọ́nájú kan náà, olórí kan náà àti jàmáà kan náà, kò sí mọ́. Ìyẹn exist lójú ayé ànàbí gbàtọ́ wà láyé. Gbà tó kúta àwọn àlìfà mẹ́rin tó lórí àlè, jàmáà mùsùlùmí òpin, àgbọ́yé òpin, ìdarí òpin. Ṣùgbọ́n lẹ́yìn àwọn 53 years yẹn, adarí ló unite wa, ó wá unite wa fún more than 1150 years, tàbí sọ pé about 1200 years, títí di 1924 tó wá kéde ipe kò sí ìṣọ̀kan mùsùlùmí àkànmọ́ lágbàáyé. Ìyẹn ló jẹ́ kó rọrùn fún àwọn èèbó láti wá máa lọ gbogbo òlù tí àwọn ọmọlẹ́yìn ànábì ti sọ the Islam tó ń pè ní Muslim country. Wọ́n dẹ̀ colonize gbogbo rẹ̀. Ẹyọ kan pé wọ́n colonize ọ̀nà Saudi Arabia, ibẹ̀ náà ṣẹ̀rí àṣẹkù lónìí. Èdè Nàìjíríà colonize. Olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, ẹni bí àti mùsùlùmí wà Nàìjíríà, ó ní ẹni tí bá ń darí Sokoto tó ń pè ní Sultan Sokoto látàyé báyé. Ẹ̀yìn ní Sultan bí ẹ̀ ní ọba Ìwó sì máa bá a ṣe, ọba Ìlọrin máa bá a ṣe, àwọn àfáà nílẹ̀ káàró òjìrì tí wọ́n lájú wọn máa bá a ṣe, gbogbo àfáà ní máa bá a ṣe látàyé báyé láti máa bá a ṣe. Lórí mùsùlùmí gbọ́dọ̀ máa wà lójú kan náà, a sì láǹfààní tá a máa jẹ níbi kájọ wà lójú kan náà. Normally tó bá ti kéde àwẹ̀, gbogbo agbọ́dọ̀ sí kíni ibi ara mọ̀tòkẹ́sẹ̀ principal sùkúù àbí mọ̀tò ilé kéwọ́n ní àkéde. Ìkejì, ta ni mufti gan? Ọba ni wọ́n yẹn mufti. Ibi tẹ́ bá ti rí tẹ́lẹ̀ bá ti yẹn mufti, ìwẹ̀ ẹ̀gọ́ ni. It's like wọ́n sọ pé chairman Ìwó local government tó ti yan the minister of defence. So, it is possible kí chairman Ìwó local government ọlọ́mọ yẹn minister nígbà tí ó yẹ commissioner? Gómìnà bá ọ̀pọ̀lọpọ̀ yẹn minister, tọ́ba yẹn minister, commissioner ní tí wọ́n ń pè ní mufti, ọba ní máa yàn. Àsámi tí mufti èsì ní mọ́sáàsì tó ìmáàmù ò lè yàn, ilé ẹ̀sẹ̀ lè kéwú tó bá bẹ́ẹ̀ bí lè kéwú lè yàn. Gbogbo aráàlú ní ẹni tí ń darí aráàlú ló sọ pé ní o ní ọ̀yàn tí sọba tàbí gọ́ọ̀mẹ̀ntì lọ́jọ́. Kò sí ẹ̀wọ̀, kò sí ẹ̀ka lágbàáyé tẹ́tí lè gbọ́ pé àwọn máa mú yan mufti, ìwà ẹ̀gọ́ ní. Now wọ́n yan mufti, wọ́n ní kọ̀ mọ́ kéwú sókì jìbá, wọ́n ní kọ̀ mọ́ kéwú, wọ́n sì ní mufti lọrin ni. Ẹgbọ́ kí ní kàtàkọ́ ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ mufti, òun náà ni ẹni ọba wu ọba tó bá ti yàn òun náà mufti. Èyí tó wu ọba lọrin lọ́yàn kò sí tẹ̀lé sí wọn. Pé number two ni pé ní ìgbà wọn kọ́ yan mufti náà láwọn ilẹ̀ Lárúbáwá àti ilẹ̀ Islam, mufti ìgbàhùn kò ní certificate o, kò ní certificate. Ó lọ kí olódò àwọn àfáà, kì í ṣe pé bóyá ó lọ jamia àbò ní ó ti di professor, di doctor, pé ń máa gbégbá ṣe gbà tí ara mufti gbà yẹn, gbogbo ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni wọ́n wà lọ́dọ̀ wọn. Síbẹ̀ àwọn náà tó tẹ̀sí lómi o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ìmọ̀ gbogbo ìmọ̀ wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lónìí tí mo sọ yìí, kò sí ẹni kankan tó lè sọ gbogbo ìmọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n ti sọ di academic knowledge, wọ́n ti pín. Tẹ́ bá rà fà tó bá ní sẹ̀ríà lòún ṣe, ẹ̀ lè rí tó bá ti di bí ọ̀rọ̀ Quran, yóò ní àwọn òṣè Quran, ó sì ṣe sẹ̀ríà. Àwọn kan bẹ Quran lásán wọ́n ṣe, tí a fẹ́ sọ̀rọ̀ nípa Quran ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ dákun, ó sì ṣe sẹ̀ríà. Àfa Quran wà lọ́tọ̀, àfa language lábá gàgà wà tẹ́pẹ́ tó bá fẹ́ tún nǹkan ẹ pè ìjókòó óyé. Àfa àkìdá wà àti dáwà, àkìdá àti dáwà, ó ṣe Quran, kò ṣe sẹ̀ríà. Gbogbo ọtẹ́ ní jẹ́ bọ́ọ̀tà ìdí ìsìn wọn tó bẹ́ẹ̀ kẹ́nìkan dá jẹ́ mufti. Gbogbo àwọn àfa yìí wọn kò jọ ní kọ́dà Saudi Arabia gẹ tọ́jẹ́ pé wọ́n dáa jù débi ọ̀rọ̀ fatiwa, àwọn àfa àtọ̀pọ̀ wọ́n pè ní kò bá rúlò ràmà, wọ́n kò jọ báyìí. Ìjọba wa sọ mufti ó gbé jáde nípa bẹ́ẹ̀. Tí ọba àlọ́rí bá yẹ Oníkìjìpá Sùlẹ̀mẹ́ Farouk, àfa àlòun náà kò ní ìdí kọ́ máa gbókè, nítorí ìdí ní kọjá àfa kò lè dáhùn àfa mà káàfà kọ̀ọ̀kan wá máa sọ̀rọ̀ nípa fíìdì rẹ̀, nítorí ìdí ẹgbọ́n mi sìn ó gan ni kankan náà ò tó bí àtijẹ́ mufti. Ẹ̀tí Kọ́ lọ yọ doctor àbí professor, ó nìkan òbí dá kọjá mufti ní academic system tá à ń lò yìí. Ó ní field tiẹ̀, field yòókù jẹ́ tó bá wà bẹ́ẹ̀ wá sọ ni. Nítorí wípé ẹjọ́ bá ní wọ́n yàn yóò sì sẹ̀ pé àwọn àfáàjọ kálukú àmà sọ field jáde. Tó bá yẹn Faruku, nítorí ní ìdí ní kọ́ máa pa àwọn àfáàjọ ìjẹ́ bá wí yóò wà gbé jáde. Mufti náà ti dà, so Faruku náà ti dà, má bínú sí. Subhana rabbika rabbil izzati.